Ṣe kan kí a bá lè mọ ibi tí à ń lọ, ká lè débẹ̀. Ohun tó jẹ́ pàtàkì ní pé nígbà tí a rí àwọn brọ́dà wa, àwọn ní ọmọ Lucas tí wọ́n dá Odùduwà Liberation Vanguard sílẹ̀, tí wọ́n dẹ̀ invite, tí wọ́n recruit so many people into the platform láti fi òye yé wa bí a ṣe gbúdọ̀ ṣe gbogbo bó ṣe yẹ kó rí lórílẹ̀-èdè Nàìjíríà, ní gbogbo ibi tí ilẹ̀ káàrọ̀ ojíire gbé wà. Kò síbi tí ẹsẹ̀ wọn ò tí ì dé. As at àná, wọ́n wà lọ́dọ̀ kábíyèsí ọba Akran ní Badagry. Ibẹ̀ lọ ti jí tó ti ń bọ̀ wá láàárọ̀ yìí. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo apápátá tí a fi èdénú, tí a ní perseverance láti dúró dè wọ́n. Wọ́n ti kọ́kọ́ bá a ṣe meeting nígbà kan ní Ìjúfágbà ní Lagos State, torí platform yẹn mẹ́ta ni: ìkan general fún gbogbo ilẹ̀ Yorùbá àti àwọn tó wà lókè ọya pẹ̀lú, most of them ló wà ńbẹ̀. Ìkejì ní Lagos State tí wọ́n ń bí, èyí táwa mọ̀ ń pa ẹ̀. Then ìkẹta ní Ìkòròdú branch tí wọ́n fi mí ṣe coordinator sí. And bí a ṣe ní ti bí bẹ́ẹ̀ làwọn kan tún ní ní some other sub area, subdivisions. So ohun táwa ń try láti ṣe ni pé à ń gbìyànjú láti create awareness to the grassroots, ohun tí a fẹ́ ṣe àtúntà ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́. Àwọn bàbá wa, Professor Banji Akintoye, àwọn ni the head of WYC, World Yorùbá Congress. Àwọn náà ń ṣiṣẹ́ lọ takuntakun pẹ̀lú àwọn tó wà ní diaspora ní ìlú òyìnbó náà, ní gbogbo orílẹ̀-èdè tí wọ́n wà. So of recent time ni àwọn alàgbà wa wà pẹ̀lú Chief Sunday Igboho. Wọ́n ṣe meeting pẹ̀lú wọn. Àwa tá bá wo àwọn fídíò tí mo send sórí Ìkòròdú branch, ẹ rí alàgbà tó ń dúró yìí pẹ̀lú alàgbà Sunday Igboho, níbi tí Sunday ti ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn lẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ ènìyàn tó dìde fún ìrànlọ́wọ́ ẹ̀ nígbà tí ó fi kó Sẹ́ríkì Ìgàngán lójú. So ìdí nìyẹn táwọn náà sọ pé wọ́n ti ń gbé látọjọ́ ẹ̀ pé àwọn ń bọ̀ wá sí Ìkòròdú láti wá pàdé wa, láti ṣe meeting. Ṣùgbọ́n èmi fúnra mi, ó dàbí ìgbà tí a sọ pé mi wà sure of our people, ṣùgbọ́n mo wà sure of the CSO SOJ, mo wà sure of him. Ẹ kọ́kọ́ bá mi pàtẹ́wọ́ fún wọn náà. So mo sì máa ṣe introduction yẹn bó ṣe yẹ kí n ṣe, but mo sì fẹ́ kó ju àwọn ọ̀rọ̀ yìí síwájú kí a lè prepare mind wa fún ohun tá a fẹ́ ṣe ní kíákíá ká tó máa lọ. Now, àwọn alàgbà wa ní ọmọ Lucas àtàwọn ìsọ̀gbé wọn. Orúkọ mi ní Prophet Akíngbùlúgbé, tí mo jẹ́ Ìkòròdú coordinator ń bí fún Odùduwà Liberation Vanguard. So wíwá tí wọ́n wá lénìí, wọ́n fẹ́ kí àwa tá a jẹ́ alákíkanjú ká mọ ara wa, kí a lè bá wọn ṣèpàdé pọ̀. Lẹ́yìn ìpàdé eléyìí, a sì tún máa ṣèpàdé Zoom tí wọ́n máa bá wa ṣe, so that àwa tá a bá lè jẹ́ akíkanjú, ta lè dojúkọ ogun, a lè ní meeting pẹ̀lú. So a lè sọ, a lè mọ bí a ṣe fẹ́ ṣe local and grassroots awareness wa, torí ọ̀pọ̀lọpọ̀ làwọn tí ò tí ì mọ̀ pé a fẹ́ gbára wa kalẹ̀ kúrò lọ́wọ́ ìjìyà àti ìmúnisìn tí a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ kẹ̀ ló ti nìyà ti so much jẹ́ wọnú ọpọlọ ẹ̀ tó jẹ́ pé kò tiẹ̀ ready mọ́ láti kúrò nínú ìyà. Ó ti mọ̀ pé jẹ́ kó máa faradà bẹ́ẹ̀ fún un títí tó máa fi kú.
Ọlọ́run ò ní pé tiwa ní ìyà. So ìyẹn ìdí nìyẹn táwa fi sọ pé òkè a fẹ́ gbà wọ́n lálejò lénìí kí wọ́n lè bá wa sọ̀rọ̀. Then àwọn èyí tó máa bá wa sọ is peculiar. So ẹ káàbọ̀ sà.
Ẹ jẹ́ bá pàtó ọdún dájú. Síwájú, mo fẹ́ bẹ̀ gbogbo yín, ẹ má bínú. Bàbá mi, gbogbo yín, ẹ má ṣe ọmọdé ni mí láàrin yín. Tó a rí àwọn tí mo jù lọ pọ̀ lójú ẹ̀yin tí mò ń wò yìí, bàbá lẹ jẹ́ fún mi. So ẹ má ṣe à. Ìlú Èkó bó ṣe rí ẹ̀yin náà mọ̀, ẹ má kàn jẹ́ kí n kàn fa ọ̀rọ̀ ògùn. Ó dọ̀ kò jẹ́ ká pẹ́ láti Bàdágìrì ká tó débí, àdẹ̀ tún mọ̀nà, ẹ mọ̀ bá lè jò ní wá. Tó bóyá ibi tó yẹ ká gbà kọ́ la gbà, tá lọ gba double journey, a lè sọ tó jẹ́ ká pẹ́ nìyẹn, ẹ lè bínú sí wa. Now I will quickly go to the main issue. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé, Ọmọlúkà lèmi jẹ́ o. Ìpàdé méjì la fẹ́ ṣe. Nǹkan òkú kan a fẹ́ fi pẹyẹ méjì ni. A fẹ́ ṣe ìpàdé awareness lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. A dẹ̀ fẹ́ ṣe ìpàdé náà lórí ẹ̀ bá ṣe máa dáàbò bóra wa. So nǹkan méjì tí àwa sọ̀rọ̀ lórí nìyẹn. Ṣáájú, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi. Ẹ̀yin tí ẹ bá wà ní YouTube, ẹ lọ bẹ̀, kẹ́ bá wa share, subscribe síbẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa yìí. Bá mi gbé kámẹ́rà yẹn súnmọ́ ojú dájú. Bàbá wa tó dúró yìí, pẹ̀lú pé wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ní gbogbo ìgbà ni wọ́n dúró tì wá lórí ọ̀rọ̀ Odùduwà Nation. Wọn ò fi ọ̀rọ̀ Yorùbá ṣeré, wọn ò fi ọ̀rọ̀ Odùduwà Nation ṣeré. Ní gbogbo ìlú Èkó yìí, àti mọ ipa tí wọ́n kó pẹ̀lú màmá wa tó jẹ́ coordinator fún gúrùpù mi ní Èkó ń bí. Iṣẹ́ gudugudu méje àti yàyà mẹ́fà ni wọ́n ṣe. So gbogbo ilẹ̀ Yorùbá wọn ní ká kí nípa iṣẹ́ o. So èmi tí à ń wò yìí ni wọ́n ń pè ní Ọmọlúkà. Ẹkúlé o. Mi nìkan rìn, tẹ bá wo bí ẹ rí ẹ̀gbọ́n mi tí a jọ ń kọ́wọ́ rìn, tó dẹ̀ jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn tá a jọ ń jìjàǹgbara fún ọ̀rọ̀ ọgbà. Ẹ dárúkọ yìí.
Orúkọ mi ní Comrade Afọlábí Ṣẹ́gun, aka Tọ̀tínà. Ẹ kúlé o.
Sẹ́rí Tọ̀sẹ́nà tẹ́ ń wò yìí, kò kàn jìjàǹgbara fúnlẹ̀ Yorùbá lásán, òun ni gómìnà OPC l'Ondo State.
Ọmọ bíbí Oòduà ni mí o. Ọmọ bíbí Oòduà ni mí. Ìjẹ́ ọmọ bíbí Oòduà ni ẹ́.
Ọkàn ẹ ṣé.
Ẹ kúlé o.
Bọ̀dá wa tó gbé kíní dání àtijọ́ rìnrìn yìí, ó ti ṣe díẹ̀ kò kan nu wa ní. Ẹ dárúkọ yín ọmọ yìí.
Ẹ kúlé o. Orúkọ tèmi ni Fọlọ́runṣọ́ Ayọ̀délé láti Ondo State.
Láti Ondo State. Ẹ ṣé. A fẹ́ waste time, a fẹ́ waste time. Mo gbọ́dọ̀ ká mọ́ra wa one by one, kẹ́lẹ̀ bá a ṣe ṣókíṣókí. Ẹ dárúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá sípàdé yìí. Nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ dájú.
Orúkọ mi ni Adélọ́wọ̀tò Adésọjí. Mo wá láti Gíwá Òkè Àrò.
Gíwá Òkè Àró látọ̀hún wá síbí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, ẹ bá àjùkú yá dájú.
Àtẹ́wọ́.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún un, wọ́n ti jáde ẹ̀rọ máa gbọ́ ọ̀kan tá a fẹ́ sọ. Láti Ìyànà Ìpájà lẹ ti wá sí Ìkòròdú ń bí. Ẹ ṣé. Ẹ̀yin kọ́?
Orúkọ mi ni Adédàmọ́lá. Mo jẹ́ kan nínú àwọn Arias Worldwide tá a wà ní abẹ́ ọmọọba Adédàmọ́lá. Mo jẹ́ kan lára àwọn group member wọn.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ lẹ̀ jọ ká lè gbọ́ dáadáa.
Mo wá láti Sùúrùlérè Láwánsì.
À pápákọ̀.
So àpapọ̀ wa, gbogbo àwọn diaspora àti a lot of Mr. Ọmọlúkà, àwọn náà wà pẹ̀lú group wa. So mo jẹ́ kan lára àwọn tó ń representative group yẹn láti Sùúrùlérè Láwánsì.
Láti Sùúrùlérè. Ẹ ṣé. Ọyá, dájú.
Orúkọ mi ni Elijah Olúwafẹ́mi. Mo wá láti Sùúrùlérè.
Àti Sùúrùlérè lẹ́yìn náà ti wá. Mọ́mí wa, the only mommy in our midst.
Orúkọ mi ni Ìdòwú Tèmítọ́pẹ́. Mo wá láti Ìmọ̀ta.
Láti Ìmọ̀ta. Good. Daddy tó wà lẹ́yìn.
Orúkọ tèmi ni Ọ̀nàkọ̀yà Adébọ̀wálé, aka Ọmọ Alárẹ̀. Mo wá láti Ìkòròdú.
Ọmọ Alárẹ̀.
Láti Ìkòròdú lódógúnyán.
Òdògúnyán. Ọyá, daddy.
Orúkọ tèmi ni Eégúnjọbí Abímbọ́lá. Èmi ni commander fún gbogbo Vigilante Group of Nigeria, gbogbo ìlú Ìkòròdú pátápátá.
Commander vigilante ní gbogbo ìlú Ìkòròdú. Ẹ ṣé gan. Àpapọ̀ lẹ́yìn. Daddy tó wà lẹ́yìn yẹn.
Orúkọ mi ni Kazeem Ọ̀nànúbí, mo wá láti ìlú Ìjẹ̀bú Igbó.
Láti Ìjẹ̀bú Igbó lẹ ti wá síbí. Ẹ ṣé o. Ó yá, daddy.
Orúkọ tèmi ni Chief Olúfẹ́mi Fákọ̀yà.
Láti ìlú Ẹlẹ́pẹ̀lẹ́.
Láti ìlú Ẹlẹ́pẹ̀ níbí, ẹ ṣé. Daddy.
Orúkọ mi ní Bọ́lá wa, mo wá láti Ìmọ̀ta Local Government.
Láti
Ìmọ̀ta Local Government.
Òkè Ìmọ̀ta Local Government, ẹ ṣé. Ó yá.
Orúkọ tèmi Olúbọ́ní Káyọ̀dé, mo wá láti Ìjẹ̀dẹ̀.
Ìjẹ̀dẹ̀, ẹ ṣé.
Orúkọ tèmi ni Prince Adéyẹmí Sórímàdé, wá láti Òkèlétù ní Ìjẹ̀dẹ̀ mímọ́.
Ẹ ṣé. Ó yá, ẹ̀yin.
Orúkọ mi ni Kamol Ayọ̀tọ́lá láti Ẹlẹ́pẹ̀.
Láti Ẹlẹ́pẹ̀ náà. Tẹ̀ sójú ẹ̀ rányàn. Ó yá.
Orúkọ tèmi ni Sakaria Adérẹ̀mí láti Ìjẹ̀dẹ̀.
Láti Ìjẹ̀dẹ̀, ẹ ṣé gan. Ẹ̀yin kọ́?
Orúkọ tèmi ni Ìdòwú Babátúndé, mo wá láti ìlú Ẹlẹ́pẹ̀.
Láti Ẹlẹ́pẹ̀. Ẹ̀yin kọ́, bàbá?
Orúkọ mi ni Adébóyè Ọláwálé láti ìlú Ẹlẹ́pẹ̀.
Láti Ẹlẹ́pẹ̀. Ó yá, àwọn daddy wa ní.
Orúkọ mi ni Sunday Akíndélé láti ìlú Igbókẹ̀ ní Ìgbèrúbẹ̀.
Ok, ẹ ṣé.
Orúkọ mi ni Ismaila láti ìlú Gbogbo, aka Small World.
Aka Small World. Ó yá.
Orúkọ mi ni Olúsọjí Ọbáfẹ́mi. Mo jẹ́ chairman Oòduà Unity Forum. Mo dẹ̀ jẹ́ MD Community Sheriff Guard. Mo dẹ̀ tún jẹ́ CSO ìlú Ẹlẹ́pẹ̀ndé.
I Mr. Sulaiman Anífowóṣe.
Láti Ẹlẹ́pẹ̀.
Láti Ẹlẹ́pẹ̀.
Ṣé. Daddy.
Orúkọ mi ni Gabriel Ọ̀ṣínáwọ̀. Èmi ni secretary Community Sheriff Guard ní ìlú Ẹlẹ́pẹ̀ yìí. Bákan náà, mo dẹ̀ pẹ̀lú ẹgbẹ́ Oòduà Unity Forum.
Ṣé gan. Ó yá, bá mi gbé sójú bàbá wa tó ń gbà wá lálejò.
Èmi ni Prophet Akíngbùlùgbé Ayọ̀dèjì. Èmi ni coordinator Oòduà Liberation Vanguard ní Ìkòròdú branch, Lagos State.
Ṣé. Ẹ bá mi pàtẹ́wọ́ yẹn papọ̀ bẹ́ẹ̀ yẹn. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. Tíṣà ò bá pẹ́ ní àìpẹ́ṣẹ́. Láàárín 20 minutes, mo fẹ́ sọ pàtàkì ìdí tá a fi wá bí, mo fẹ́ sọ fún gbogbo wa. Yorùbá ní tí ò bá nídìí, obìnrin ẹ̀ jẹ́ kúmólú. Abẹ́wà ní sọ sílẹ̀, ìjọba ní mójútó fóònù yẹn, má jẹ́ kó dún. Gbogbo ẹ jẹ́ ká fi fóònù wa sí sáìdì ká gbọ́ ara wa yé dáadáa, torí wípé ohun gbogbo ni àkókò wà fún. Bíbélì kan sọ àkókò tá a gbọ́dọ̀ gbára wa òun la wà yìí. Ṣáájú ohun gbogbo, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ wà bí, mo kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà, ẹ kú àmúmọ́ra. Ọ̀gá mi kan máa ń pè ó ní ẹni tẹ́gùn lé kó máa rọ́jú bí ti rárá ayé bẹ́ẹ̀ náà ní rárá ọ̀run, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Láti bẹ̀rẹ̀, tá a bá wo gbogbo àsọpájọ́ ọmọ Nàìjíríà, ṣùgbọ́n mo fi ń dá yín lójú pé èmi Ọmọlúkà tí mo dúró síwájú yín, mi í ṣọmọ Nàìjíríà o, ọmọ Yorùbá ni mí o, ọmọ Odùduwà nation ni mí, mi ìmọ̀ ti yín o. Ṣùgbọ́n ẹ má gbà mí láàyè, mo fẹ́ sọ kìkì ọ̀rọ̀ kan o. Nínú gbogbo àwa tá a wà ń bí, mi yọra mi o, gbogbo àwa tá a wà ń bí pátápátá, tá a bá rí ẹni tó bá ṣe àmì tó fẹ́ wá gbọ́ ohun tá a fẹ́ sọ tàbí tó fẹ́ mọ bá a ṣe fẹ́ rìn nínú àwa tá a wà ń bí, ẹni yẹn ò ní délé o. Ká rí èèyàn tó dìde tó nítorí pé òun gbọ́ pé wọ́n fẹ́ ṣe nǹkan níbí, ó fẹ́ wá sọ fáwọn kan tàbí ó fẹ́ wá fi mú fílẹ̀, ó fẹ́ wá mọ bá a ṣe fẹ́ rìn sí, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ní kò ní délé o. Torí pé kí ni, tá a bá ti ń ibi tá a bá ti ń ṣeré, a máa mú òótọ́ jáde. Ó ní ìdí tí mo fi sọ tí mo sọ yìí. Now, kí ló ń jẹ́ Nàìjíríà? Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Àwọn òyìnbó aláwọ̀ funfun, gbogbo alámọ̀, àwọn Britain, àwọn ni wọ́n dá orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà yìí. That was 1914. Wọ́n dá, wọ́n gbé àwa tí a wà nísàlẹ̀ bí àtàwọn north, wọ́n lẹ̀ wá papọ̀, wọ́n ní ká jọ máa ṣe gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan. Kí ló dẹ̀ mú kán ṣe bẹ́ẹ̀? Wọ́n rí eléyìí tó òyìnbó ń pè ní intellectual capacity Tí àwa Yorùbá ní pé èèyàn gbọ́n fẹ́fẹ́, ó ní ọpọlọ, ó ní àròjinlẹ̀, ó ní foresight. Wọ́n rí lára àwa Yorùbá. Wọ́n dẹ̀ wò pé táwọn bá fi wá sílẹ̀, agbára wọn ò ní ká wa. Bí agbára wọn ò ṣe ká China, bágbára wọn ò ṣe ká Amẹ́ríkà, bágbára wọn ò ṣe ká Canada tí ò ká India. Àwọn òyìnbó tó colonize wa, àwọn ló colonize Canada, àwọn Britain, àwọn ló colonize America, àwọn ló colonize India, àwọn ló colonize Hong Kong, China, Australia. Ṣùgbọ́n gbogbo country tí mo dárúkọ lẹ́ni, wọ́n bá kó sí pé kéèyàn orílẹ̀-èdè ní owó lọ́wọ́, mélòó nínú àwọn orílẹ̀-èdè yẹn ní Britain ló lè face? Wọ́n wà talking economically, mélòó nínú wọn ní Britain lè face? Kò sí. Ṣé Britain lówó tó Amẹ́ríkà ni? Ṣé ó lówó tó China ni? Ṣé wọ́n lówó Canada lọ́wọ́ ni? Ṣé wọ́n lówó Australia ni? Wọn ò ní. Tó bá sọ nípa pé kórílẹ̀-èdè good in technology, pé kí wọ́n gbé ìmọ̀ kalẹ̀, wọ́n fi ṣe nǹkan tó dáa, ṣé Britain lè fèsì China ni? Ṣé wọ́n lè fèsì India ni? Ṣé wọ́n lè fèsì America ni? Wọn ò tó bẹ́ẹ̀, because ọpọlọ títí tí Britain ní títí nìyẹn làwọn lò tó fi mú wa lẹ́rú, tó dẹ̀ fi mú àwọn orílẹ̀-èdè tó kù lẹ́rú. But àwọn wọ̀nyẹn gbọ́n, wọ́n tètè gbára wọn sílẹ̀. Ṣùgbọ́n àwa Yorùbá àgọ̀, kì í dẹ̀ ṣe pé àgọ̀, kò sí ẹni tí Yorùbá ò gbà mọ́ra. Ètò òyìnbó pè ní tolerance, Yorùbá ló ní jù ní gbogbo àgbáyé. Kò sí orílẹ̀-èdè tó tolerate tó wà nílẹ̀ Yorùbá. Òun ló kó wa sínú ìgbèkùn tá a wà yìí o, because wọ́n ti rí i wípé táwọn lọ, wọ́n mọ̀ yìí pé agbára wọn ò ní ká wa. Plan wọn dẹ̀ ní wípé gbogbo ilẹ̀ Áfíríkà pátápátá káwọn fi Áfíríkà jogún, wọ́n fẹ́ fi wá jogún. Gbogbo ọrọ̀ ajé wa náà fi build London, kò sí, wọn ò ní kankan. Ọrọ̀ ajé wa nílẹ̀ Yorùbá yìí, òun náà fi build ibẹ̀ àtàwọn orílẹ̀-èdè míì láfíríkà tí wọ́n colonize. Ní ṣókí, nígbà tó tún ṣe yẹn tán, agreement yẹn sì pàpà wà, oníkálukú ṣe tiẹ̀. Western Region ń ṣe tiwọn lọ́tọ̀, Northern Region ń ṣe tiwọn lọ́tọ̀, àwa àwọn East náà ń ṣe tiwọn lọ́tọ̀, àwa mẹ́tẹ̀ẹ̀ta oníkálukú ṣe tiẹ̀. Ní àkókò tó oníkálukú ṣe tiẹ̀, Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́, bàbá Awólọ́wọ̀ jẹ́ Governor General, Premier of Western Region. Nígbà tí Awólọ́wọ̀ ṣe premier, ẹ jẹ́ kí n sọ fún yín nípa ọpọlọ pípé, Awólọ́wọ̀ nà gbogbo àwọn tó kù ní gbogbo Áfíríkà pápátá, ó nà wọ́n dànù dànù, because ìlú òyìnbó tó ti kàwé, first, first, first ní bàbá yẹn ṣe ń bẹ̀. Ó nà àwọn òyìnbó gan tó ní school, ó nà wọ́n. That is to tell you the level of ọpọlọ tí Ọlọ́run fi jogún fáwọn ọmọ Yorùbá. Bàbá yẹn di premier Western Region. Kí ló dá premier fún gbogbo ilẹ̀ Yorùbá? Change. Gbogbo ilẹ̀ Yorùbá wá di ìbẹ̀rù fún gbogbo ilẹ̀ Áfíríkà. Àwa di truly, àwa gangan náà pè ní giant of Africa nígbà yẹn, because we have the first university in the whole West Africa, second in the whole Africa. Bàbá yẹn gbé wá the first free education, bàbá gbé wá ní gbogbo Africa. The first healthcare, ó gbé wá. The first television ní gbogbo Africa. Even kí Australia tó ní, kí France tó ní, kí Spain tó ní, ní bàbá ti ṣe television síbí. We are the first in the whole Africa. Bàbá gbé wá. Rédíò, the same. Ilé àwòṣífìlà tó ń pè láwòṣífìlà ní gbogbo Áfíríkà, Cocoa House yẹn ní number one. Bàbá gbé wá. Tẹ́ ẹ bá ń lọ school ńgbà yẹn, wàá jẹ oúnjẹ ọ̀fẹ́ ní school, wàá gba aṣọ ọ̀fẹ́, wàá gba ìwé ọ̀fẹ́, wàá everything ọ̀fẹ́, bàtà school gan ọ̀fẹ́ tí wàá gbà nígbà yẹn. Free, total free education, total free healthcare. So àwọn òyìnbó wá ń wo ilẹ̀ Yorùbá, wọ́n á ti ọ̀hún, wọ́n á wá sílẹ̀ Yorùbá, wọ́n fẹ́ wá ṣiṣẹ́. Ṣùgbọ́n nísìnyí, àwa là ń sá lọ sọ́dọ̀ wọn o, ta lọ fọ toilet o. Àwọn ló ń wá bí nígbà kan rí. Kódà àwọn òyìnbó wá sí Yunifásitì Ìbàdàn yẹn, wọ́n wá lọ school bẹ́ẹ̀, wọ́n tún gba degree bẹ́ẹ̀. Ṣùgbọ́n báyìí, tó bá jáde Yunifásitì Ìbàdàn, bó mú lọ sókè òkun, kò wúlò mọ́. Because of what? Wọ́n bà gbogbo everything táwọn lọ́wọ́ jẹ tó ti ṣe sílẹ̀, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́, wọn ò jẹ́ kó wúlò mọ́. Ní ìgbà yẹn, ìtàn tá a gbọ́ wọn tí bí mi ni wípé ilẹ̀ Yorùbá ló wà ní òkè téńté ní gbogbo Áfíríkà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
Òkè téńté la wà. Àwọn èèyàn wá from all over the world láti wá wo iṣẹ́ tí Awólọ́wọ̀ ṣe ni. Àwọn Japan wá mú bàbá Awólọ́wọ̀, wọ́n mú wọn lọ́rẹ̀ẹ́. Àwọn USSR tó ń jẹ́ ní USSR nígbà yẹn, ti ń jẹ́ Russia báyìí, wọ́n wá mú bàbá Awólọ́wọ̀, wọ́n wá mú wọ́n bá ń ṣe ọ̀rẹ́ tó ń pè ní bilateral agreement, wípé jẹ́ ká jọ máa ṣe ọ̀rẹ́, kẹ́ ẹ̀yin máa wá sọ́dọ̀ wa, káwa máa wá sọ́dọ̀ yín. That is to tell you ibi tí Ọlọ́run fi ilẹ̀ Yorùbá sí. Ṣùgbọ́n nígbà tó di 1966, gbogbo ẹ̀ yí birikoto, ó yí padà. Àwọn ará bíi Ifá wọn pohùn dà, wọ́n yí gbogbo ẹ̀, wọ́n bàjẹ́. Àwọn Britain ló dẹ̀ ṣiṣẹ́ àwọn ló fà wá ní ọwọ́ àwọn Fúlàní, torí Fúlàní ò believe lórí education. Wọn ò gbàgbọ́ pé ní kankan jẹ́ anything that has to do with Western education, wọn ò gbàgbọ́ nínú ẹ̀. Àwa dẹ̀ gbá ní tiwa, a dẹ̀ ń kà, ojú wa dẹ̀ ń là. Òun ló máa mú mi sunkún gbà míì tí n bá ronú ipò tí Yorùbá wà lásìkò yìí. Máa máa ròyìn pé tó bá jẹ́ pé Yorùbá ò papọ̀ sí ara Nàìjíríà ni lẹ́ni, Yorùbá máa wà lára top 10 countries of the world. Kì í ṣe àsọdùn. Anthem wa sọ pé stanza tó last, ó ní ọmọ Oòduà dìde, bọ́ sí
Ipò ẹ̀tọ́ rẹ.
ẹ máa bọ̀ bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Ìwọ ni ìmọ́lẹ̀ fún gbogbo adúláwọ̀.
Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, torí pé kí ni o? Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. We are the light for the black race. Gbogbo rádaràda tẹ́lẹ̀ tó ń ṣẹlẹ̀ láfíríkà lẹ́nu, nítorí pé Yorùbá ò tí ì dìde ni. A sì wà lábẹ́ òkùnkùn yẹn àti dìde. Ìmọ́lẹ̀ nípa Bíbélì sọ pé èèyàn ò lè tán ìmọ́lẹ̀ tán kó lọ gbé sábẹ́ òṣùwọ̀n, kò lè fi mọ́lẹ̀ hàn. Abẹ́ òṣùwọ̀n ni Yorùbá wà. Ohun tí ó tá bá jáde kúrò lábẹ́ òṣùwọ̀n yẹn, ká bọ́ sí gbangba, kí ìmọ́lẹ̀ yẹn tàn, ìgbà yẹn ni gbogbo Áfíríkà lè ríran, tó lè develop. Tí Yorùbá ò bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, kò sí orílẹ̀-èdè náà láfíríkà tó lè develop láéláé, torí pé kí ni? Ẹ̀yà tó kàwé jù ní gbogbo Áfíríkà, Yorùbá ni. Mi ìmọ̀ orílẹ̀-èdè tẹ́lẹ̀ délé ní lára àwọn advanced country wọ̀nyẹn tí ẹ̀ nípa ọmọ Yorùbá níbẹ̀ tó ń ṣèjọba tàbí tó ń lu ọpọlọ ẹ̀. Ẹ lọ sí Amẹ́ríkà, ìjọba Trump tó parí, olóyè ọmọ Yorùbá tó bá ṣèjọba. Economic adviser to Donald Trump tó lọ yìí, ọmọ Abẹ́òkúta ni, Adébáyọ̀ Ògúnlẹ̀sì. Economic adviser kì í ṣe position kékeré, ipò kékeré kọ́ ní ipò yìí. Gbogbo ètò ọrọ̀ ajé ilẹ̀ Amẹ́ríkà pátápátá, ẹni tó ń gba ààrẹ nímọ̀ràn lé lórí, ọmọ Yorùbá ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́ni ńkọ́, president ní ìtú ti wọlé. Kó tó wọlé, ó ti yan ọmọ Yorùbá gẹ́gẹ́ bí deputy secretary of finance, èyí tá à ń pè ní minister of state for finance ní Nàìjíríà bí. Igbákejì mínísítà tó máa máa mójútó gbogbo owó t'Amẹ́ríkà ní, ọmọ Yorùbá ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àkàmúyẹ ọmọ Yorùbá nínú cabinet, ní house, ní senate, ní rep, ní assembly, ọmọ Yorùbá wà níbẹ̀. Ọpọlọ wọn ni wọ́n ń lò, torí pé kí ni? Yorùbá gbọ́n, akàwé, adẹ̀láwòjinlẹ̀. Ọmọ Yorùbá ó ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí ní gbogbo àgbáyé. Oyún inú, oyún tó wà nínú, ọmọ Yorùbá la inú ìyá ẹ̀, ó gbé jáde, ó ṣe operation fún ọmọ yẹn, ó tún rán ọmọ yẹn, ó tún dá padà sínú ìyá ẹ̀, ó rán inú ìyá yẹn papọ̀. Ìyá yẹn dẹ̀ bí ọmọ yẹn successfully. Kò sí dókítà tó ṣe irú ẹ̀ rí lágbàáyé. Ọmọ Ondo State bí ni dókítà yẹn. Orúkọ ẹ̀ wọ Guinness Book of Records, the first doctor láti ṣe irú ẹ̀. Mélòó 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 la fẹ́ ká? Ẹ lọ sí Germany lẹ́ni, helicopter tó lágbára jù ní the whole world, Amẹ́ríkà ló ní. Mi sọ pé drone o, I'm talking of fighting helicopter. Àwọn Amẹ́ríkà ló ní Apache. Àwọn Germany build kan lọ́wọ́ báyìí tán láwọn fẹ́ fi ṣe the most powerful helicopter in the whole world. Ọmọ Yorùbá ló lead àwọn engineer tó ń build ẹ̀. Tàbá wa sọ̀rọ̀ kọ̀ǹpútà ńkọ́, ẹ bá àwọn ọmọ Yorùbá níbẹ̀ rẹpẹtẹ tí wọ́n lè fi kọ̀ǹpútà dára. Ṣùgbọ́n ṣé wá já wa gan ni yàyé ń jẹ jù pẹ̀lú gbogbo ohun tí Ọlọ́run fún wa.
Mò ń sọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá nípa ọpọlọ ni o. Mi ti sọ àwọn ọrọ̀ ajé tá a ní o. Nílẹ̀ Yorùbá, kò sí ọrọ̀ ajé tí Ọlọ́run ò fi kẹ́ wa. A ní gold, a lépo, a ní bitumen. As a matter of fact, bitumen wa ni second largest in the whole world, second largest deposit in the whole world. Canada ló ní jù wá lọ. Lẹ́yìn Canada, kò sí orílẹ̀-èdè tó ní bitumen jù wá lọ. A ní gold, a ní limestone tó fi ń ṣe cement, a ní ceramic tó fi ń ṣe àwọn tiles, a ní òkúta tó fi ń ṣe glass wọ̀nyí, ó wà ń bẹ̀. A ní alkaline, a ní uranium, a ní as many as it is nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwa yẹn ni ìyà ń jẹ jù. Èyí tó wá mú ká dìde lásìkò yìí wá ní wípé, ṣé mo pé tó bá jẹ́ pé gbogbo bá ṣe wà nínú òkùnkùn yẹn, tó bá lọ o fẹ́ fìyàn ṣiṣẹ́ ẹrú, ò ná, ó yá máa ṣiṣẹ́, òun fún nígi, òun ná. Ṣé mo pé bó ṣe ń ná tó dẹ̀ ń ṣiṣẹ́ yẹn, ó yẹ kó máa fún ní oúnjẹ? Ẹ get mi? Ó yẹ kó fún lóúnjẹ pé jẹ́ kó lè lókun díẹ̀ sí, kó lè ráyè máa ṣiṣẹ́ yẹn lọ, kí lè máa rí ẹ nà. Ṣùgbọ́n ní Nàìjíríà táwa yìí, wọ́n nà wá, wọ́n fi wá ṣiṣẹ́, wọn ò fún wa lóúnjẹ. Ohun tó mú wa dúró òun ni wípé Yorùbá, ìrètí wà fún wa wípé a sì máa di orílẹ̀-èdè ńlá. Òun ni ìrètí. Àwọn òyìnbó ń pè ní hope, or let me use another English, ń pè ní passion tá a ní fún ilẹ̀ Yorùbá. Òun ló sì mú kí ilẹ̀ Yorùbá dúró. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni, a ti gbàgbé ìran Yorùbá ti pẹ́. Àwa la ní seaport, àwa lọ́lọ́run fi jogún fún etí òkun yìí láti Badagry títí tó fi dé Ìṣẹ̀kírì ní Delta. Ilẹ̀ Yorùbá ní gbogbo ẹ̀. Àwa lọ́lọ́run fi jogún fún. Deep sea tí ò sí ní ọ̀pọ̀lọpọ̀ Africa countries títí tó fi dé South Africa, a ní ní ilẹ̀ Yorùbá ń bí. Seaport yẹn, wọ́n ti ṣe kí a tó faramọ́ Nàìjíríà o. Lẹ́ni nǹkan, ọmọ Haúsá obìnrin ló ń control seaport yẹn. Ẹ̀yin ẹ lọ́bẹ̀, kẹ́ lọ ta fèlèfèlè, kẹ́ sọ pé ṣèbí bàbá mi ló ń bẹ̀, mo fẹ́ ta fèlèfèlè. Tí wọ́n bá gbé ẹ lọ, ò ní padà ní ilẹ̀ bàbá wa. Airport tó wà níbí, Haúsá náà fi so lórí lé wọn lórí níbẹ̀. Àwa la ní o, àwa là ń kówó wọlé o. Ní gbogbo international airport tó wà ní Nàìjíríà, mẹ́fà ni. Nínú gbogbo mẹ́fẹ̀ẹ̀fà yẹn, mélòó nínú yín làwọn èèyàn fẹ́ travel out tó lọ wọ aeroplane ní Kano? Ẹ sọ fún mi, ta ló ti travel out níbí? Ìjọ tẹ fẹ́ lọ sí Kano lẹ ti lọ wọ plane? Eh? About 2 million to 3 million visitors ló ń wọ Èkó láàrin oṣù kan, tó ń wọ̀ tó ń jáde, tó ń wọ̀ tó ń jáde. Èkó ló ń powó tí wọ́n sọ pé Federal Airport Authority powó wọlé, Èkó ló ń pa. Ṣùgbọ́n ẹni lọ airport yẹn lé ní tiles tó ti wà ń bẹ̀ láti 1950, òun ló sì wà ń bẹ̀. Wọn ò tún ibẹ̀ ṣe, wọ́n dẹ̀ gbowó wọlé níbẹ̀. Wọ́n lọ fi tún náà ti ṣe, wọ́n fi tún Kaduna Airport ṣe, wọ́n fi tún Abuja Airport ṣe. Eléyìí tó dẹ̀ ń powó òun wọlé. Ẹ jẹ́ kí n yan fún yín. Ní 2019, Federal Airport Authority wọ́n declare pé wọ́n pa $150 million wọlé, $150 million. Nínú $150 million yẹn, Lagos State Airport yìí tí wọ́n pè ní Muritala, tá a máa change orúkọ ẹ̀ láìpẹ́ yìí, tá a máa change sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ International Airport láìpẹ́ yìí, wọ́n pa 140 million wọlé nínú 150 million yẹn, according to Bureau of Statistics. $10 million tó kù, òun làwọn márùn tó kù pín. And that márùn is eléyìí tó wà ní Port Harcourt, èyí tó wà ní Calabar, èyí tó wà ní Abuja, èyí tó wà ní Kaduna àti èyí tó wà ní Kano. Àwọn ló pín 10 million tó kù. Èkó nìkan pa 140 million. Gbogbo $140 million ń gbóná kó lọ north. Ìfẹ́ gbà wá lákòókò tó láti pẹ́. Kò ọmọ ẹlẹ́ran ni wá, kò yẹ ká jẹ egun. Ọmọ aláṣọ ni wá, kò yẹ ká wọ àkísà. Ṣùgbọ́n to my surprise, àti ẹ̀wá rí àkísà gan wọ̀, ìhòòhò láwà. Ààrí ẹran jẹ, ààrí egun jẹ níbi tá a ti rẹ́ran Yorùbá. Wọ́n sọ fún wa.
According to Bureau of Statistics ní 2019, wọ́n ní Federal Inland Revenue Service wọ́n generate ₦1.1 trillion wọlé. Is it 1.1 or 1.6? Àwọn custom ló generate 1.1, àwọn Federal Inland Revenue wọ́n generate 1.6 million trillion wọ́n generate ẹ̀ wọlé nínú one point. Ẹjọ́, kí ni iṣẹ́ Federal Inland Revenue Service? Èyí tẹ́ bá wà níbi tẹ́ bá mọ̀ nípa iṣẹ́ wọn, kí ni iṣẹ́ tó ń ṣe? Ah, dájẹ́ gbà chop náà kù dájú ẹ̀yin já sí gan, bàbá já sí bàjẹ́. Iṣẹ́ wọn ní ká gbowó orí. Àwọn wo ló dẹ̀ gbowó orí lọ́wọ́ ẹ̀? Lọ́wọ́ companies, àwọn ilé-iṣẹ́ làwọn wọ̀nyí. Wọ́n ń gbowó orí lọ́wọ́ individuals o. Ẹ lè rí Federal Inland kó wá bá yín kó ní dájú ẹ̀sùn owó orí, wọn ò ní wá. Àwọn ilé-iṣẹ́ náà ń gbowó orí lọ́wọ́ ẹ̀. Owó orí bá dẹ̀ gbà lọ bíi mẹ́ta sí mẹ́rin. Wọ́n gba VAT, wọ́n gba withholding tax, wọ́n gba ilé ìtọ́pẹ̀ ní value added tax, wọ́n gba educational tax, wọ́n gba petroleum profit tax àti stamp duty. Wọ́n gba gbogbo ẹ̀. Ọwọ́ àwọn ilé iṣẹ́ náà ti ń gba owó tax yẹn. Mo dẹ̀ fi ń dá yín lójú pé according to àwa ṣe research ni o, Bureau of Statistics, 85% of registered companies in Nigeria is registered in Yorùbá land. Wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn, ẹ gbọ́ mi, wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ èèyàn 100. Nínú 100 yẹn, 85 nínú ẹ̀ ó wá láti ilẹ̀ Yorùbá. Ẹjọ́, Dangote Cement, ẹ̀ Dangote Group of Company, ibo headquarter ẹ̀ wà? Ẹ sọ̀rọ̀ náà. Ibo ló wà nílẹ̀ Yorùbá? BUA, ibo ló wà nílẹ̀ Yorùbá? Dantata Àsàwọ̀, ibo ló wà nílẹ̀ Yorùbá? Ibo ló wà ní Nàìjíríà? Ṣe bí Yorùbá headquarter gbogbo wọn wà? Gbogbo àwọn iléeṣẹ́ ńláńláńláńlá lórílẹ̀‐èdè tó ń sanwó, àwọn Julius Berger, gbogbo wọn, ibo ní headquarter wọn wà? Is it not Yorùbá land? So that shows you pé 85% of that 1.6 trillion, ilẹ̀ Yorùbá ló ti jáde. Kájà gbà pé 85% ẹ̀yẹ, kájà wá sọ pé ó jẹ́ bí 1.3 trillion. That is oye tó yẹ kó jẹ́ náà nìyẹn. Ẹ jọ, 1.3 trillion tó ń pa òun, kí náà fi ṣe sílẹ̀ Yorùbá? Ibo ló ń kó lọ? Àbújá. Ah, ìyà ń jẹ àwa Yorùbá. Inú mi dùn báyìí jí o. Kì í ṣe gbogbo ọmọ Yorùbá ló ti sọ jí o. Ẹ̀yin tẹ́ jí, inú mi sọ dùn gidi ni. Mo dẹ̀ kí yín bẹ́ẹ̀ kú oríire, torí tá a bá dijú tá à ń wòran lọ bí eléyìí, in the next 10 years, kò má gbàgbé kan tó jẹ́ ìran Yorùbá, because tẹ́ bá lọ Brazil, àwọn Yorùbá ti sọ̀rọ̀. Nígbà tí mo ń ṣe program, àwọn kan wá pè mí, wọ́n pè láti Afghanistan. Ẹ ǹjẹ́ ẹ mọ orílẹ̀-èdè tó ń pè ní Afghanistan? Orílẹ̀-èdè tí Amẹ́ríkà ti jẹun tó kù ìrànlẹ̀rálẹ̀ kan ṣáàṣì ń live díẹ̀díẹ̀. Ọmọ Yorùbá wọ́n wá bọ́ ṣe máa jẹ dé orílẹ̀-èdè yẹn, terrorist country tí gbogbo àgbáyé ti tag pé orílẹ̀-èdè yóò ṣe terrorist country. Ọmọ Yorùbá wọ́n jẹ ìyà lọ́bẹ̀. Àyà jẹ Yorùbá, ẹ má jẹ tọ̀ yín. Ẹni tó bá jí láàárọ̀ tó róúnjẹ méjì jẹ tàbí ẹ̀mẹ́ta tó rí jẹ tó dẹ̀ ríbi sùn, ó lè mọ nǹkan tó ṣẹlẹ̀ níta. Tó bá mọ tí ojú ń rí níta ni wàá mọ̀ pé ìlú ìgbèkùn gidi ní Yorùbá wà. Ṣé wá ní gbogbo eléyìí tá a sọ yìí, ẹ̀tọ́ wa ni láti sọ pé ìyà yìí jẹ wá, a fẹ́ jìyà mọ́. A sọ̀rọ̀, àwọn bàbá wa ò sọ̀rọ̀, wọ́n ń wòran. Àwọn ará bíi tún dìde, àfàyè gbà wọ́n, wọ́n tún wọlé wá, wọ́n tún pa wá. Àwa gbẹ́ ẹ̀yìn lẹ́yìn tán, ẹ̀ wá fi gé wa jẹ. Àwa gbọ́tàn ẹrú ló wá ń ṣe nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Kán bá wa ṣoko, kán bá wa fọṣọ, kán ṣe àwọn nǹkan ilé, kán tún léṣe, kán ṣe gate man fún wa.
Wọ́n gbẹ́ ṣáláńgá.
Kán gbẹ́. Ṣùgbọ́n lè ní kọ́, wọ́n ti sọra wọn dọba mọ́ wa lọ́wọ́. Tẹ́ bá lọ sí Nigeria Army, àwọn náà wà ńbẹ̀. Nigerian Police, àwọn náà wà ńbẹ̀. Nigeria Navy, àwọn ló control. Nigeria Air Force, àwọn ló pàṣẹ. Tẹ́ bá lọ sí custom, àwọn ní. Tẹ́ bá lọ sí immigration, àwọn ní. Tẹ́ bá lọ sí civil defence, àwọn ló pàṣẹ. Tẹ́ bá lọ sí DSS, àwọn ní. Gbogbo everything of this country, àwọn ló pàṣẹ. Adẹ̀jẹ́ one nation, one country, one nation, one country. Wọ́n yọ Adéọlá ọmọ Ogun State, wọ́n yọ dànù.
Torí pé wọ́n ní kò ní certificate NYSC. Wọ́n rí wọ́n jáde o, wọ́n rí assurance pé ní ṣe tán ní yunifásitì o, ṣùgbọ́n kò rí certificate NYSC fílẹ̀, wọ́n yọ sọnù. Buhari tó wá primary six certificate ẹ̀ tí wọ́n ó dúró síbẹ̀, ó ṣe president lọ. Orílẹ̀-èdè kan jọ ni wá o. Now, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ní àìtókò tọ̀ sí òun la sọ pé kọ̀ǹkọ̀ díjú tó tó ṣe bí òwe. Tá a bá dìde ká gbára wa, kò sí ọjọ́ tí Yorùbá lè bọ́ lóko ẹrú. A lè bọ́. Tẹ́ bá lẹ́ fẹ́ fi ti àwọn gómìnà wa ṣe, ẹ fẹ́ fi ti àwọn ọba wa ṣe, àwọn yẹn ti jẹ́ dodo, wọn ò lè sọ dodo, ẹ fi wọ́n lẹ̀. Kì í ṣe gbogbo àwọn ọba yẹn náà ló jẹ́ dodo. Àwọn kan wà nínú wọn tí wọn kì í jẹ́ dodo, tó jẹ́ pé ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ náà ń jẹ. Wọ́n wà ìkànnì wọn lálọ́dọ̀ ẹ̀ lánàá. Ó sọ ọ̀rọ̀ pẹ̀lú ìbínú, pẹ̀lú bí bàbá yẹn ti ṣe dàgbà tó, à ń dọ́gbọ́n pamọ́ lẹ́nu ní pé bàbá yẹn má sọ̀rọ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ó láwọn tó sọ fún wa ṣùgbọ́n èso inú ẹ̀kú mi. Kí ni mo fẹ́ kó jáde láti parí ọ̀rọ̀ mi wípé tí a bá wá ní ká máa wòran bí àwọn bàbá wa ti ń wòran, tá ní ká máa wòran, kí lẹ fẹ́ fi lẹ̀ dàwọn ọmọ yín? Àwọn bàbá ti yín tó yẹ kó ti jà ìjà yìí, wọ́n fi ayé ìrọ̀rùn sílẹ̀ di ẹ̀yin tẹ́ jòkó wọ̀nyí, wọ́n fọwọ́ lẹ́rán, wọ́n wòran o. Ìyá ẹ̀rẹ́ wá ń jẹ lẹ́nu yìí o. Daddy, ẹ̀yin jòkó síbí, ǹjẹ́ ẹni graduate sílẹ̀ àbẹ́ ẹ̀lẹ́? Ẹni graduate sílẹ̀, àwọn ọmọ yín ṣọ́ṣà ń ṣiṣẹ́ ṣá? Wọn ò ríṣẹ́. Kò síṣẹ́. Ẹ̀yin kọ́ daddy ṣe ní graduate? Ẹ̀ní. Ẹ̀yin kọ́ sà? Ẹ̀ní. Ṣé wọ́n ṣiṣẹ́ ṣá? Wọn ò ríṣẹ́. Wọ́n máa ṣe. One nation, ẹ lọ school with good result, ẹ tún ṣe bẹ́ẹ̀, tún ní jákèjì, ẹ tún ṣe master sí, ẹ tún ní master, ẹ lọ Àbújá tí wọ́n sọ yìí kó jẹ́ nǹkan gbogbo wa, ẹ wá sẹ́ lọ bẹ̀. Ìwọ tó ní master yẹn, wọ́n á gbé ẹsẹ̀ gbẹ́, wọ́n á lọ gbé ọmọ tó ní primary six wá ní Fúlàní, wọ́n á fún ní iṣẹ́ yẹn, wọ́n á ní kó máa ṣọ̀gá fún orílẹ̀-èdè kan ní o. Ṣé rí tí àwọn bàbá tiwa bá fail wa, ṣó yẹ kẹ́yìn náà fail àwọn ọmọ yìí tẹ̀lé síbẹ̀? Ẹ dá mi lóhùn dáadáa. Ṣó yẹ kẹ́ fail àwọn ọmọ tí yín? Fún ìdí yẹn kọ́, ẹ gbọ́dọ̀ dìde, ẹ gbọ́dọ̀ dìde. Ìjà yìí, ìjà gbogbo wa ni, kì í ṣèjà ẹnìkan, kì í ṣèjà Ọmọlúkà, kì í dẹ̀ ṣèjà bàbá mi olùṣọ́. Ìjà gbogbo Yorùbá ni. Mo ti sọ lẹ́ẹ̀kan bí òwe, mo ní àfọ̀fọ́ tó ń jú ìjà ló dálẹ̀ o. A máa ja ìjà yẹn tán ni, oníkálukú máa ṣe díẹ̀ lọ́tọ̀. Láti parí ọ̀rọ̀ mi, kí ló ń pè lórílẹ̀‐èdè gan-an? Mo jòkó, mo bẹ̀rẹ̀ sí ní ṣe research, mo wo ọ̀tún, mo wo òsì, mo gbé dictionary, mo kà, mo tún kà, mo wò títí títí. Kí ló mean by a nation? Mo wá wo Advanced Learners Dictionary mi níjọ́ kan, mo wá kà á. Ẹ béèrè pé kí ló sọ fún mi? Ó sọ wípé a nation is a group of people with the same language and the same tradition and culture. Ẹ lọ wo dictionary. Bọ̀ èmi wá fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà nítorí mo mọ̀ pé ọ̀jọ̀gbọ́n àtàwọn tó mòye ni. Nàìjíríà tí wọ́n sọ pé ó jẹ́ orílẹ̀-èdè kan, ṣé the same language la jọ sọ? Ṣé the same tradition la jọ ní? Ṣé the same culture la jọ ní? Tẹ́yìn àti Haúsá bá wà nínú mọ́tò, yàtọ̀ sí pé bóyá gbédè Haúsá tẹ́ gbédè wọn o, ṣùgbọ́n àṣù ta ló gbédè Haúsá mi? Kò sẹ́ni tó gbọ́. Daddy, tẹ́yìn àtàwọn Fúlàní àtàwọn tá à ń sọ wọ̀nyí tán bá wà nínú mọ́tò, tán dẹ̀ ti plan pé ẹ jẹ́ ká gé orí ọmọkùnrin yìí, ká fi sínú báàgì tó wà nínú ẹ̀yìn boot yẹn, ẹ̀ bá ti débi báyìí báyìí, ṣé ẹ lè mọ̀, daddy? Ẹ lè mọ̀, torí pé kílẹ̀ ni ẹ gbédè wọn.
Kí la fi jẹ́ orílẹ̀-èdè kan? Ṣé ìmúra wa sódọ́gba ni? Àwọn ò ní Ṣàngó, àwa ní. That is part of our tradition. Àwọn ò ní Ọya, àwa ní. Wọn ò ní Ògún, àwa ní. Wọn ò lọ́bàtálá, àwa ní. Wọn ò ní many things. Ẹ táwọn bá ṣẹlẹ̀, ẹ lè jẹ ọbẹ̀ wọn. Ìdí ni wípé ìṣọwọ́sọ oúnjẹ tí wọn ó yàtọ̀ sí tiwa. Ìṣọwọ́wọṣọ wọn, tẹ́bi bá múra ní ìmúra Yorùbá, máa dé dáàbì ẹ̀ má jẹ́ ní kẹ́kẹ́ fìlà sáwọn ìmọ̀ gbogbo ẹ̀jẹ̀ dé wá, máa fine yín. Ìdí ò lè jẹ́ fine yín lè ní ìbánikẹ́ fi 10,000 sílẹ̀. Ìdí ò jẹ́ fine yín tẹ́ mọ̀, ta ló lè sọ túmọ̀ ẹ̀ fún mi? Ẹ́ kì í jẹ́ tó bá jẹ́ first time kékeré nìyẹn. Ẹ mọ̀ túmọ̀ ẹ̀, ẹ jẹ́ sọ fún mi. Ìdí ni pé mi fúnra mi mi múra ní ìmúra Yorùbá. Tó bá yẹ pé mo wọ kẹ̀ǹbẹ̀ mi ni, tí mo gbé sányàn mi lé, tí mo délé tí ajá, màá fine yín. Yorùbá ní fìlà, a ní ìmúra, kò dọ́gba pẹ̀lú tiwọn. Gbogbo nǹkan pátápátá la fi yàtọ̀ sí wọn, a dọ́gba pẹ̀lú wọn. Ìrònú wa ó yàtọ̀ sí tiwọn. Ó hà fún ọmọ Yorùbá kó dẹ̀ gbé èèyàn bíi tiẹ̀ sílẹ̀, kó dẹ̀ gbé orí ẹ̀, kó dẹ̀ gbé dání báyìí. Ẹ lè rọ́mọ Yorùbá kó ṣe é, tó bá wà á jẹ́ pé ó ti ní bí tiẹ̀ ṣe jẹ́. Ṣùgbọ́n àwọn tá à ń sọ yìí, wọ́n á máa pa èèyàn bí eré, wọ́n tún máa bá sùn, wọ́n máa gún lọ́bẹ̀, wọ́n tún máa bá sùn. Please, ọ̀nà wo la fi jẹ́ kan? Ọmọ Yorùbá, àsìkò ti tó, ẹ dìde o. Kí ni mo ní ká ṣe? Mi gbọ́ dáadáa. Ẹ o. Ẹ jẹ́ ká dìde. Ẹkún máa ń gbọ̀n mí. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìkòròdú recently, bí wọ́n ṣe pa ọ̀kadà, chairman ọ̀kadà, gbogbo ẹ̀ la rí wò. Bọ́n ṣe ń bá àwọn èèyàn yìí jà ní tó ń ba gbogbo ìgboro Ìkòròdú yìí jẹ́, gbogbo ẹ̀ la gbọ́. Ẹkún máa ń gbọ̀n mí ni pé kí ló dé, ìjọ́ wo ni Yorùbá fẹ́ ṣe lè dá ní ilẹ̀ bàbá wa, kẹ́rù dẹ̀ máa bà wá. A lọ school, adé kò síṣẹ́, ẹni ká lọ sóko, a tún kọjá sóko, aṣoko tó ẹtún kó màlúù jẹ́, a tún challenge pé kí ló dé tẹ́ fi màlúù jókòó wa, ẹtún pa wá. No, we say no. Èmi sọ pé no.
No. Yes.
Láti wá round ẹ̀ up, mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo appreciate yín pé kan dìde. Ẹlòmíì wá ó ní 2 hours journey débí nígboro Èkó yìí. Àwa ti wà lórí ìrìn láti 7 láàárọ̀. Ẹ wá àsìkò tá a débí. Èkó ìlànà ìjọba o. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá wa Professor Banji Akíntóyè, a dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà níwájú tiwa tájọ́ ń agitate pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ bọ́ yìí, a dúpẹ́ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ nítorí bàbá mi Ọláyọmí Kóìkí, AY Citizen, bàbá mi Àròpọ̀ Ire, Ọ̀ṣàtọ́lá, Dara Talk Show, Lady K, Lady B, ọmọọba Adélànkẹ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Heritage, Frank Bello, gbogbo wọn pátápátá, iṣẹ́ yìí ni wọ́n ṣe. Gbogbo àwọn tó wà ní diaspora pátápátá, gbogbo wọn la dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn kan náà ta wá jí torí àwa fúnra wa, agolo rice àti abọ́ rice tó ń fún wa lọ́wọ́ ọdún mẹ́rin mẹ́rin yẹn, ó ti bá wa lára mu. Tá a bá ti jẹ́ tán, àtúbẹ̀ sí ní mú mi lé tíì tíì. Lọ́dún 4 bá tún dé, wọ́n á tún jó wá síwájú wa. Ẹ ìjó, wọ́n á tún fún wa lágolo rice méjì, wọ́n á rọra bá wa fi 1,000 lé. Tá a bá tún ti jẹ́ tán, ó tún dọdún 4. Ọmọ ẹlẹ́ran ni wá, kò yẹ ká jẹ egungun. Ó yẹ ká jẹ, ká mú ẹran báyìí, ká jẹ jẹ, ká fẹ́ràn sílẹ̀ sí ara egungun, ká jù sọnù ni. Bọ́lá ń ṣe dá ilẹ̀ Yorùbá nìyẹn. Àkàìmọye àwọn orílẹ̀-èdè ńlá látẹ̀wọ̀n yẹn, Canada ò ní kankan. Tó bá sọ̀rọ̀ mineral resources, wọn ò ní nǹkan tó ilẹ̀ Yorùbá. Turkey, tó bá sọ̀rọ̀ mineral resources, wọn ò ní kankan tó ilẹ̀ Yorùbá. Kò sí kankan táwọn orílẹ̀-èdè wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ kò sí tán ní ìtàn ní tẹ̀mọ́. Wọ́n lajú, wọ́n dẹ̀ ní ìpinnu pé kò sí táwọn mú wá sáyé, kò dẹ̀ sí táwọn fẹ́ mú lọ. Fún ìdí yẹn kọ́ pé káwọn tó lọ, àwọn aṣe dáadáa, wọn fi parí sílẹ̀. Òun lẹ fi rí orílẹ̀-èdè wọn tó great. Yorùbá ní irú ẹ̀ lọ́kàn, ṣùgbọ́n abẹ́ òṣùwọ̀n òun ni fìtílà wá wà.
Àfi tá a bá jáde, tá a bá fi lè jáde tí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ẹ̀rí pé ṣe la máa máa sá fúrúrúrú. Àwọn orílẹ̀-èdè tó pa wá rí wa ní ẹ́. Tá a bá sì lọ ní Yorùbá sì máa wà ní number 3 láfíríkà ní orílẹ̀-èdè tó sì strong jù. Yorùbá sì máa wà ní number 3. Population o, GDP o, already GDP Èkó nìkan ó ju ti country bíi márùn-ún wọ́n bá papọ̀ ní West Africa. GDP ìyẹn pé ètò ọrọ̀ ajé ti Lagos State nìkan, mi sọ ti gbogbo Yorùbá tó kù, ti Èkó nìkan ó ju ti country bíi mẹ́rin àbí márùn-ún tó bá papọ̀. Ó ju ti Togo, ó ju ti Benin, Togo, Sierra Leone, Gambia àti àwọn orílẹ̀-èdè tó kù wọ̀nyí kan jẹun pàpà bí ìjẹun gbogbo ẹ̀. GDP Èkó ju gbogbo ẹ̀ lọ. Country tó senior Èkó ní gbogbo Áfíríkà ò ju mẹ́ta lọ àbí mẹ́rin: South Africa, Egypt, Ethiopia and Ghana. Ó tán lọ. GDP Lagos ju ti Ghana lọ. Àwọn mẹ́ta yẹn ni o: South Africa, Egypt and Ethiopia. Ó tán. Tàbá wá dájú, tàbá pàtí Ondo State, Èkìtì State, Ọ̀ṣun State, Ọ̀yọ́ State, Ògùn State, tàbá pa gbogbo ẹ̀pọ̀ mọ́ nǹkan àtàwọn ilẹ̀ Yorùbá tó wà ní Kwara, torí nínú 16 local government tó wà ní Kwara, 12 nínú ẹ̀ ní ti Yorùbá. Tàbá wá pàyẹ pọ̀ mọ́ nǹkan, gbogbo Ìlọrin pátá, èmi ti dé Jẹ́bà níbi pọ́ńdì ilẹ̀ Yorùbá, ọba ilẹ̀ Yorùbá ló sọ sí mi, gbogbo sífù wọn náà pé tán bá wa ṣe pàdé. The same thing ní Kogi, gbogbo Lọ́kọ́jà tó fi wọ Òmù-Àrán, tó fi wọ Kìnìàdé, tó fi wọ Kàbà, tó fi dé Ọbájánà wọ Ondo State níbí, ilẹ̀ Yorùbá ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n nítorí àìní ìkíyèsára Yorùbá, aṣọ gbogbo ẹ̀ lọ, gbogbo ẹ̀ la máa gbà ó bá ṣe ń lọ yìí. Now màá wá round up, màá fún yín láyè kẹ́ béèrè béèrè, ṣùgbọ́n mo ti sọ a sọ̀rọ̀ security bí tá bá ti ṣe tán, tá ti pa fóònù wa, àwa sọ̀rọ̀. Ẹni tó bá ní interest sí security kó dúró. Ìwọ tó ò ní interest, ẹ free, ẹ máa lọ. Àti fún wa ní awareness. Petition kan pọ̀, petition slash referendum, láti lè sọ fún yín pé ibi tá a wà yìí, èké náà ń pè bẹ́ẹ̀, 419 ní country. Kò sí orílẹ̀-èdè tí wọ́n bá ti jẹ́ alájọṣepọ̀ ní wọ́n gbọ́dọ̀ ní kinní kan nínú constitution kan pè ní referendum. Kò sí ní ti Nàìjíríà o. Ó wà ní UK, wọ́n parí wọn lọ. Ó ti UK, ṣé mọ̀ pé gbogbo ọlọ́jọ́ papọ̀ tó ń jẹ́ European Union, wọ́n ṣe referendum yẹn, ó máa ń dàbí ìgbà kan bá dìbò ní. UK sọ pé ẹ̀yin èèyàn wa o, a fẹ́ jáde lára European Union. Wọ́n dẹ̀ ní ká ṣe referendum sí, wọ́n dẹ̀ gbé lọ fún àwọn aráàlú, aráàlú dẹ̀ dìbò bí ìbò ní, ṣé ẹ fẹ́ ká jáde lára European Union? Gbogbo ọmọ UK dẹ̀ dìbò pé káwọn jáde, wọ́n dẹ̀ jáde. Today wọ́n ti dá dúró láyé ọ̀tọ̀, wọn sí ní European Union mọ́. Ó yẹ kó wà ní constitution wa pé tí Yorùbá bá fẹ́ lọ o, kí referendum jáde, kò sí níbẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá tó jọjú, tó kàwé, àwọn international lawyer, kì í ṣe lọ́yà bíi Fálànà o, kì í ṣe lọ́yà bíi Wọlé Ọlánìpẹ̀kun o, kì í ṣe lọ́yà bíi bàbá Afẹ́ Babalọ́lá tí gbogbo wọn fọwọ́ lẹ́rọ́ tó ń wo ìran Yorùbá, tó ń parọ́, tó ń pa Yorùbá o, kì í ṣe bí tiwọn o. Àwọn lọ́yà tó jẹ́ pé wọ́n lè wọ any court l'Amẹ́ríkà, tó bá kúrò l'Amẹ́ríkà, tó tún lè wá sí London wọ́n wá ṣẹjọ́, tó bá kúrò ní London, tó lè lọ sí Germany, tó lè lọ sí anywhere, àwọn náà pè ní international lawyer, tó lè jẹ́ ọmọ Yorùbá. Iṣẹ́ ti ń lọ. Wọ́n ti sọ wípé àwọn máa ṣe gbogbo sa gbogbo ipá wọn lábẹ́ àṣẹ bàbá wa Professor Banji Akíntóyè pé referendum yẹn máa jáde. Ẹ mọ̀ sí sí yìí o, torí tó bá tó time wẹ́rẹ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kó rice wá bá yín lé.
Ẹ jẹ́ n pè yín padà, mo ń ṣe meeting kan lọ́wọ́.
Rice kan tó fún yín láti bí ọdún bíi méjì mẹ́ta sẹ́yìn, wọ́n á mú 1,000 wá bá yín, wọ́n á kó òróró sí i, wọ́n á ní kẹ́ ẹ gbà. Tó bá dọjọ́ ìbò, wọ́n á fún yín ní 5,000, 10,000. Tí n bá fẹ́ ṣe bẹ̀ nínú ilé, tí n bá ṣe bẹ̀ 5,000, àárín ọjọ́ 2 ò ti tán. Kí wá ní wàá gba 5,000 tí màá fi ya ọdún 4 jẹra mi sí? Tí referendum yẹn bá jáde, gbogbo àwa tá a wà ń bí báyìí, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30 àtẹ̀mí fúnra mi. Tí gbogbo àwa 30 tá a bá lọ, tá a bá sọ fún èèyàn Mẹ́wàá mẹ́wàá pé referendum bọ̀, kó bá wa sọ ìyẹn pé Yorùbá fẹ́ dá dúró. Èló nìyẹn? That is 30 times 30, 30 times 10, that is 300. Tí èèyàn 300 yẹn bá tún sọ fún 10 10, that is 3,000. Ẹ jọ, ṣé kò ti lọ bẹ́ẹ̀? Ẹ lọ bá wa sọ fún wọn pé referendum bọ̀, a fẹ́ jáde kúrò lára Nàìjíríà. Àbẹ́ ẹ̀ fẹ́ jáde? Àbẹ́ ẹ̀ fẹ́ dá dúró? Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ bá wa ṣí ẹ, ẹ bá wa pín. A máa jáde ní tó bá máa gbà lá fún àkókò ti tó. Enough is enough. Ọ̀rọ̀ Ìgbòho mi ní sọ, a bá ti pa fóònù máa bá yín sọ̀rọ̀. Ṣùgbọ́n mo fẹ́ fi kíní kan dá yín lójú pé ẹnìkan kì í gbé àgbá o. Oríṣiríṣi rúmọ̀, ee wọ́n ti gbé Ìgbòho, wọ́n ti ṣe o. Irọ́ náà ń pa o. Wọ́n ò gbé o, wọn ò dẹ̀ lè gbé o. Òkìtì ọ̀gán ni kò ṣeé gbé. Òkìtì ọ̀gán ni kò sí àyáláyé ẹni náà. Wọ́n fẹ́ kú ni. Ẹ mọ̀ yín pé kágbàdo tó dáyé ó ní nǹkan táwọn bàbá mi jẹ̀ kọ́ ni. Ó ní tẹ́lì yẹn jẹ, kò ní jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn wa, mo fẹ́ ká fáwọn èèyàn bíi márùn-ún kán béèrè béèrè, ká dẹ̀ dá wọn lóhùn, yẹn ká rán dọ̀pọ̀ ilé, ká lè kọ́ sí àná wọn torí ìrìn pọ̀ lẹ́sẹ̀ wa. Ó yá, àwọn márùn-ún tó fẹ́ béèrè béèrè. First, ó yá dìde.
Orúkọ yín?
Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, Adéyẹmí Ṣórímàdé, mo jẹ́ ọmọ bíbí Abẹ́òkúta, but Òkèlétù ni mo ti wá, mo jẹ́ ọdẹ. Now, wíwá tẹ wálé ní inú wa dùn gan. A rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jókòó, wọ́n ti lọ, a rí pé ẹ káàbọ̀, ẹ kú ìrìn. Gbogbo tó bá sọ látàárọ̀ yóò jẹ́ kí inú wa dùn. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ béèrè ni pé ìgbà wo pàtó lẹ fẹ́ padà wá síbí, because àpọ̀ tó mo ṣe fẹ́ mi ní ọmọ náà ogun lẹ́yìn fún Odùduwà nation tó pọ̀.
Ẹ má sọ̀rọ̀ ẹni tí ọmọ ogun ẹ filẹ̀.
So now, n tẹ́mi fẹ́ ni pé àwọn ènìyàn tó lè join wa likewise now, bá ṣe wà ń bì, ó yẹ ká mọ́ tí tóbi tọkùnrin ló nídìí àti wà nínú group yìí tí wọ́n dẹ̀ mọ́ wé tó lè join wa, tó yẹ kí wọ́n dẹ̀ ní tó lè fún wa láti lè jáde kúrò nínú oko ẹrú yìí. Mo fẹ́ kẹ́ sọ fún wa àgbàtẹ́ fẹ́ wá, tàfẹ́ tẹ́ fẹ́ pàdé wa in the second time, ó máa múnú mi dùn gan. No matter fún ọmọ ẹgbẹ́ tó gbé ká wá gbé ibi tẹ́ bá dúró sí ni, come and pick you. We want you again so that you can see how much we love our Oduduwa nation.
Ó yá. No, dáàdì ló kọ́kọ́ náà, ẹ má jẹ́ ṣòjòrò. Gbogbo ẹ̀ láàní ṣe nínú òkú àwa nípasẹ̀ ṣe kò ní sí ìfigbá kan bọ̀ kan nínú àní ṣe. Ẹ sọ̀rọ̀.
Orúkọ tèmi ni Chief Olúfẹ́mi Fákọ̀yà. Mo jẹ́ ọ̀kan náà ọmọ ẹgbẹ́ Oòduà Nation. Ìbéèrè tèmi ni pé àìmọye group ló wà tó jáde lọ́ndà Oòduà Nation. Torí mi jẹ́ kan nínú wọn. Even mo ti ṣe meeting, mo ti lọ bá wọn ṣe meeting pẹ̀lú ọba Ìjà ní Benin lórí ọ̀rọ̀ Oòduà Nation. Mo ti lọ bá wọn ṣe meeting pẹ̀lú ọba Ìjà ní Benin àti ẹnjìnìá Ọlá láti diaspora ṣàbímádàbí tí wọ́n ti wá. So ìbéèrè tèmi ni pé nǹkan tá à ń ṣe yìí, ǹjẹ́ a gbà láti ṣe pé ojú la rí àìmọye? Tá a bá ti gbà pé nǹkan tá à ń ṣe yìí, Oòduà ya fẹ́ jáde, dandan ni ká jáde o. Dandan ni ká jáde torí ìgbà tá lọ ṣe meeting, a rí pé nǹkan tí ọ̀gá Sunday wọ́n sọ tó ju bẹ́ẹ̀ lọ, ìkónilẹ́rú ti pọ̀. Ṣùgbọ́n tí gbogbo wa ta bá mọ̀ pé a jẹ́ Oòduà Nation, ta bá gbà pé a fẹ́ jáde lóko ẹrú, ẹ jẹ́ ká jáde lọ́wọ́ kan, ká má ṣòjò.
Ẹ kí ẹ tó béèrè béèrè yín, ẹ sáré dá wọn lóhùn méjì yẹn sódà mi nígbà mi. Number one, ẹ nígbà wo ni mo padà bọ̀? Ní ti pípadà wá mi, ó wà lọ́wọ́ Ọlọ́run. Èmi ti mo ti sign adùn tó wà nínú ìrìn mi tí mò ń rìn láti alẹ́ àná. Oúnjẹ tá a jẹ lánàá kò rẹ́ ká tó kúrò ní palace. Ó pẹ́, ó dọ̀bù náà jẹ́ ká tètè débẹ̀ ká tó kúrò palace lọ ti ṣú. So oúnjẹ tá a jẹ, oúnjẹ bẹ́ẹ̀ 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 la jẹ. Bá dẹ̀ sọ fún yín pé bí mo ṣe wá yín tí mo máa kọ́kọ́ fi sẹ́nu báyìí lómi tí mo ń mu níwájú yín gbogbo wa yìí látàárọ̀. So gbogbo ibi tí mo ń fi mọ́nú yìí, adùn tí mo fẹ́ kó jáde níbẹ̀ fún mi, èrè tí mo fẹ́ níbẹ̀, ó ní pé kí Yorùbá ká gbòmìnira ká lọ. Fún ìdí yẹn, kò sígbà tẹ́ ẹ bá pè mí Tí mi ò ní wá, tí mi ò bá ti ní appointment síbì míì, àwùkọ ẹ pè, ẹ bá ti lè ask pẹ̀lú daddy pé, "Daddy, a fẹ́, I need a larger house, ẹ arrange," I will come. Bí tí ẹ wà ní dáwà, àwọn team mi wọ́n á tẹ̀lé wa. A ní coordinator sí Èkó ń bí tó coordinate fún wa ń bí, ṣùgbọ́n fún àwọn ìdí kan tàbí kejì ni ò jẹ́ kán sí ń bí lélẹ̀. Àwọn àti daddy máa ń sọ̀rọ̀ dáadáa. A ní wọn síbi, a ní sókun state, gbogbo wọn la máa join wa tá a máa jọ wá. Ẹ má worry, dájẹ́ ti wíwá tí yí daddy wa, ẹni tá a bá fẹ́ jáde ká jáde, àti jáde already. Ẹ jọ, bí Nàìjíríà ṣe ní lọ́wọ́lọ́wọ́ ẹ, ṣé Nàìjíríà rọgbọ ni? Ṣé nǹkan ò ti dàrú lọ́wọ́lọ́wọ́ ẹ ni? Ó ti pín, Nàìjíríà ti pín already. Ẹ má kàn jẹ́ ká ṣàtótónu. Bí àwa Yorùbá ṣe máa bá ṣe máa ìmọ̀ wa ṣọ̀kan, ká mọ tá a fẹ́ ṣe, òun ló kù. Nàìjíríà ti pín. Ok, Ìgbò làwọn lọ, Yorùbá làwọn lọ, àwọn Middle Belt kan tún pín àwọn kúrò, wọn làwọn ṣe Haúsá, àwọn ṣe Fúlàní, àwọn kan tún lọ. Ẹ̀rọ kí ló wá kù? Àti pín. Ó yá, next person.
Orúkọ mi ní Agbọ̀dẹ̀ Jíjà láti ìlú Sùúrùlérè. Ìbéèrè tí mo fẹ́ béèrè kò pọ̀ rárá, but ibi tí mò ń lọ ilé irú bí mo ṣe wálé ní brother mi ló yẹ kí n wá. Ó ti yẹn sìn tó ayé OPC lèmi ṣe deputy commandant ni mí. Tó bá ti bọ́yẹ̀ ń sọ pé a máa débi kan, mo ní okay, no problem. Tó bá ti yá, torí èmi ti mọ̀ pé ìjà ń bọ̀ láti ilẹ̀, èmi ti mọ̀ pé ìjà ń bọ̀ láti ilẹ̀. So bọ́yẹ̀ wá sọ fún mi ní òyà bí ká máa lọ. Irú ọ̀dọ̀ wa ń sìn ṣe pé ohun ẹ̀ tí yọjú sọ́dọ̀ wa, a dẹ̀ mọ anybody bóyá kẹ́ ṣe banner, bóyá ẹ máa arrange ọkàn ni o, kẹ́ arrange bẹ́ẹ̀ ṣe máa wá télò àtúntò kù sí ìyẹn ní ibi tí mo lọ. Clever.
Comrade, coordinator wa, ẹ jọ sọ̀rọ̀ ibi tẹ́ bá ti dálẹ̀ sí wọn láti mọ̀ nípa ẹ̀ ṣe understand? Because now ó dàbí ìgbà tí àwọn olóṣèlú bá ṣe òṣèlú tó bá ní unit, wọ́n tún ní zone, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní ward, wọ́n ní state. Láti bí i lọ máa ṣe nǹkan tá à ń sọ yẹn, máa ṣe lọ. Sọ fún ènìyàn bí ó dàbí ìgbà tí èèyàn bá ń lu aago ẹ yí padà, ẹ ṣe báyìí ni.
Kí máa kéde Kí máa kéde
Àbí ẹ̀rù ń bà ẹ́ láti sọ pé ọmọ Yorùbá ní ẹni? Ẹ̀rù ń bà ẹ́ láti sọ pé èmi sọ ọmọ bàbá mi Afọlábí ni. Ṣé ẹ̀rù bàbá mi láti sọ pé ọmọ Afọlábí ni mí? Mo dẹ̀ pé ìjọba kan ò lè múyàn sí. Ṣé bó ṣe wà nìyẹn?
Orúkọ tèmi ni Ẹ̀gúnjọbí Abímbọ́lá, mo ṣe sọ lẹ́ẹ̀kan. Mo fẹ́ béèrè pé because mo wà nínú ẹgbẹ́ Oòduà Nation náà also. Ìgbà tí mo ń glance gbogbo àwọn message yẹn lórí Facebook, mo ti discover àwọn polo àtàwọn flags yẹn, mo dẹ̀ send ẹ̀ sí CSO mi ní Ẹlẹ́pẹ̀ndé. Mo wá ní, ṣé a ní ẹ̀tọ́ àti fi àwọn flag sínú ilé wa àbí ọ́fíìsì wa, àbí ṣé a ní ẹ̀tọ́ àti máa wọ aṣọ Oòduà?
Tẹ́ bá wo nu mọ́tò wa, tẹ́ bá wo nu mọ́tò tí a gbé dání, ẹ̀rí ń bẹ̀. In fact, gbogbo àwọn tó rí tó jọmọ, even though Igbo tó rí, àwà níbi kan tá páàkì sí ní Sẹ̀mẹ̀ Àwà níbẹ̀ ní Badagry.
Ní Badagry.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rí aṣọ tó rí ẹ̀rù wọn pẹ̀ á ní òyà ẹ̀wọ̀n tá a lè mú tí kàyẹ̀lá fún wọn. O ní ẹ̀tọ́ láti O ní ẹ̀tọ́ láti wọ aṣọ Bẹ́ẹ̀ ni, o ní ẹ̀tọ́ O ní ẹ̀tọ́ láti campaign pé Yorùbá fẹ́ lọ.
À ń wọ̀ káàkiri ni. Ẹ lẹ̀ mọ́ mọ́tò yín gan sticker yẹn. Wà lára mọ́tò bẹ́ẹ̀ yẹn.
Ọkùnrin ọkùnrin tẹ́ bá délé mi sùn wà ń bẹ̀, tẹ́ bá délé ẹ máa wọ àwọn tí kà ń wọ́n ní ráì. Bó o lówó, bó o lè ṣe aṣọ ẹ ṣe, bó o dé fìlà àbí kò ń sọmọ Yorùbá ni wọ́n.
Oòduà Nation, Oòduà Nation. Ẹ jọ̀ọ́, ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé lóòótọ́ lóòótọ́ a rí bí Nàìjíríà ṣe rí. Àmì orúkọ mi ní Kamarudin Lamidi Kamarudin. A rí bí Nàìjíríà ṣe rí àti especially Lagos State. Tá bá fẹ́ wò pé ó di ogun, ó di wàhálà, sẹ́rí bá ṣe wà, a ní àwọn opponent tó jẹ́ àwọn ọmọ Yorùbá tó jẹ́ politician ló ń lò wọ́n. Bí mo ṣe wà àdúgbò tí mo wà, torí pé mi ò ń jáde lórí sóòkò rí mi lórí YouTube ni, èmi gangan ṣiṣẹ́ lọ rẹpẹtẹ, a lot of àwọn ẹ̀dẹ́ group wa. But bí ó ti ní pé àwa wà ní àárín ẹ̀gún, ibi tí mo ti ń ṣiṣẹ́, ọ́fíìsì mi opposite local government, Surulere local government, Ìtẹ̀rẹ̀kàtẹ́ local government. Ọmọ ń jẹ́ kó máa yé àwọn èèyàn, àwọn taxi park tó wà ní side Àbáyọ̀mí, mo máa ń jẹ́ kó máa yé wọn pé Yorùbá Nation every time, every moment time, gbogbo wọn ti Kí ló ń ṣe bọ̀bọ̀ ìgan kò gbé kíní sórí ẹ kò sí kíní ẹgbẹ́ ẹgbà gbogbo ṣe ṣẹlẹ̀ sí. Mo ní àwọn èèyàn, àwọn supporter lára. Mo sọ fún yín pé mo wà ní under Oòduà Nation Areas Youth Worldwide, lọ́dà Ọmọọba Adédàmọ́lá ni mo wà. A dẹ̀ ní group tó group mẹ́ta. Then àwọn kan ń try láti béèrè, láti máa béèrè pé ẹ jọ̀ọ́, tí nǹkan kan bá ṣẹlẹ̀, torí pé ta bá bẹ̀rẹ̀ wípé a bẹ̀rẹ̀ ní rere pé à Oòduà Nation ajáde rally, wọ́n á fẹ́ máa fi lọ́ọ̀ láti mú wa. Ìjẹ́ tó máa mú wa, àníyàn tó máa respond fún wa, tó máa jáde, tó máa stand.
Ẹ má jẹ́ ká waste time, ẹ má jẹ́ ká waste time lórí ìbéèrè.
A lot of àwọn èèyàn ń béèrè lórí
Ẹ má worry, ẹ jókòó. Ṣe rí ìbéèrè tẹ́ béèrè yẹn nípa orí ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, nǹkan méjì ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Mi ò lè wá kú kì í jóye ilé bàbá ẹ̀, ìyẹn one. Ìkejì ni wípé àwọn tó máa dìde fún wa, wọ́n wà. Then àwọn fúnra wa gbọ́dọ̀ pinnu pé in case tí ò bá tiẹ̀ sẹ́ni tó fẹ́ dìde, mo ready, ní tó bá fẹ́ bí kó bí. Sọ̀rọ̀ mi yé wa? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ ohun tá a gbà. Tá a bá ti mọ nǹkan tá a gbà, eléyìí tó kù kéré. Ẹ jẹ́ ká round up broadcasting so that kẹ́ béèrè ìbéèrè yẹn ká lè mọ ẹ o. Tó mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí i. Nọ́mbà wà níbẹ̀, ẹ̀yin tí ẹ bá fẹ́ contact wa, 07046092484, 07046092484. Ẹ bá wa pín ètò yìí, kẹ́dẹ̀ lọ sí YouTube channel wa, kẹ́ lọ bá wa subscribe síbẹ̀. God bless you. Thank you.